Love towards us and yàn fún àánú rẹ lórí ayé wa yìí. A gbé ọ ga fún ètò tó ní. Jésù gbọpẹ́, Jésù gbàyìn. Bàbá wa gbójú wa sókè sí ọ láàárọ̀ yìí. Ẹ̀mọ́ Ísírẹ́lì náà wá agbára rẹ̀, fi agbára rẹ̀ hàn. A ó yìn ọ́, a ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let us begin to thank him and give glory to the Lord for all that he has done for us. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run tó ṣe fún wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú tá a rí gbà, fún oore ọ̀fẹ́ rẹ̀ ní gbogbo ọ̀nà lórí ayé wa. Let's lift our voice and just begin to thank him. Let's appreciate him. Let's give that honor to him. Hosanna to the God Almighty. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọwọ́ agbára rẹ̀. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ ìwòsàn rẹ̀ nínú ayé wa. Ẹ ká sọ pé Jésù ṣé o. We thank you, God, this morning. Onítọ́jú ayé wa, ó mà ṣé o. Onítọ́jú mi, ó mà ṣé o. Let's lift our voice and just begin to bless the Lord. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run láàárọ̀ yìí pé Olúwa ṣeun. Olúwa ṣeun. Thank him from the bottom of your heart. Ẹ ká dúpẹ́ fún ohun tó ṣe nínú ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. This is the last day of this month. Dúpẹ́ láti bẹ̀rẹ̀ oṣù ìkíní láti títí di inú ọdún yìí. The Lord that is with you. Olúwa tó wà nípa tiẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Pé Jésù mà ṣe o. Pé Jésù ṣe o. Onífẹ̀ẹ́ jùlọ ó ṣe o. Ẹni máa Ísírẹ́lì ó ṣe. Lift your voice and worship him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Pé Jésù mà ṣe o. Ẹni máa Ísírẹ́lì á yìn ọ́. Wọ́n tó pọ̀ nípa tagbára lágbèéga. Wọ́n la fi gbogbo ògo fún. Gbogbo ọlá, gbogbo ìyìn, gbogbo ògo yẹlé ìwọ Jésù. Olùgbàlà ó máa ṣe o. Fún oore rẹ nínú ayé wa. Olùgbàlà ó máa ṣe o. Fún àánú rẹ nínú ilé wa. Olùgbàlà ó máa ṣe o. Fún ọ̀rọ̀ rẹ nínú ayé wa. Olùgbàlà ó máa ṣe o. Fún agbára rẹ. We thank you, we thank you, we thank you, we thank you, we thank you. We honor that name that is above every other name. A gbé orúkọ rẹ ga tó ju gbogbo orúkọ lọ. A fìyìn fún ìwọ Jésù yìí. Jésù mà ṣeun. Let's thank him, let's worship him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńlá rẹ̀ lórí ayé rẹ̀ lónìí. Let's exalt him for all that he has done for us. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ti ṣe. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí. Ẹ ká sọ nípa rírì oore rẹ̀ àtagbára rẹ̀ sẹ́. Ẹ ká dúpẹ́ fún ìrànlọ́wọ́ rẹ̀ nínú ayé wa. Ẹ ká sọ pé Jésù yóò mà ṣe o. Thank the Lord from your heart for waking you up, for you that ọba tó fún ọ lóore ọ̀fẹ́ ìwà láàyè, oore ọ̀fẹ́ ni. Thank him for that privilege. Ẹ ká fẹ̀mí ìmoore hàn náà níwájú Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún oore yìí. Ẹ ká dúpẹ́ fún àánú yìí. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára yìí. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ oore ọ̀fẹ́ rẹ̀ èyí tó fi gbà wá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ oore ọ̀fẹ́ rẹ̀ èyí tó fi kó ayé wa yọ. Lift your voice and worship him. Dúpẹ́, fẹ̀mí ìmoore hàn fún Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣé o. Wẹ́n nínú Ísírẹ́lì ó ṣé o. Ìwọ ológo jùlọ ó ṣé o. Ìwọ tó pọ̀ nípa tagbára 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 ó ṣé o. Ìwọ la yìn lógo. Jésù mà ṣé o. Jésù àfọpẹ́ fún ọ. Jésù àfìyìn fún ọ. Jésù àfọpẹ́ fún ọ. Jésù àfìyìn fún ọ. Adúpẹ́ oore rẹ̀. Adúpẹ́ àánú. Adúpẹ́ oore ọ̀fẹ́. Adúpẹ́ ìyanu. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Jésù a yìn ọ́, mo gbé ọ ga. Mo yìn ọ́ lógo. We thank you for all that you have done for us. We thank you for all that you will do again in our life. Mo dúpẹ́ fún ohun tó ti ṣe fún wa o. Mo sì dúpẹ́ fún ohun tó ṣe nínú ayé mi lónìí. Ẹ ká fẹ̀mí ìmoore hàn yẹn. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ from the beginning Of this year. Ọba tó ṣèlérí pé òun ó mọ ọ làájá. Ọba tó ṣèlérí pé òun ó dùn tì ọ́. Let's lift our voice and bless him. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí pé Ọlọ́run mi ò, mo yìn ọ́. I'm here to praise you, God. Mo wá fi ọpẹ́ fún ọ ni. I'm here to worship you, God. Mo wá fi ìyìn fún ọ ni. I'm here to exalt you, God. Mo wá dúpẹ́ orí rẹ ní. Èyí màkàlì màsàndá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó pa ọ́ mọ́ lọ́wọ́ ewu gbogbo. Ọba tí ò jẹ́ kí ewu ayé wu ọ́. Ọ̀tá rò, Ọlọ́run ni ò jẹ́. Ọ̀tá rò, ọ̀tá gbèrò rẹ̀, Ọlọ́run ni ò múlé wọn lọ́wọ́. Wọ́n fẹ́ kó dàrú yányányán. Ọlọ́run ni ò gbà ó. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó pa ọ́ mọ́ yìí. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó dá ọ sí yìí. Dúpẹ́ ẹni tó ṣoore nínú ayé rẹ. Olùgbàlà, ó máa ṣeun. Olùgbàlà, mo yìn ọ́. Ìwọ ni mo gbé ga. Ìwọ ni mo fọpẹ́ mi fún. Ìwọ ni mo fi ìyìn mi fún. Ìwọ ni mo fògo fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run. Fẹ̀mí ìmoore hàn níwájú Ẹlẹ́dàá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó jẹ́ agbára fún ọ. Ọba tó jẹ́ ibi ìsádi. Ọba tó jẹ́ ibi ìrànlọ́wọ́ fún ayé wa, fún ayé ọmọ wa, lórí iṣẹ́ wa, nínú ọ̀nà wa. Ọba tí òjòjú ó tì ọ́. Ọba tí òjò dẹni àgbégbè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo wá yìn ọ́ o. Ìwọ ni mo wá fọpẹ́ mi fún. Ta ló yẹ kí n tún gbé ga bí kò ń ṣe ìwọ? Ta ló yẹ kí n fi gbogbo ọpẹ́ mi fún bí kò ń ṣe bàbá lókè? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Alágbára ńlá, ibi ìsádi, ibi ìwòsàn mi. Thank him. Lift your voice, bless him. Fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí. Ọba tó ṣe ńlá náà ayé rẹ. Ọba tó dúró tì ọ́. Ọba tí òjò bàjẹ́. Ọba tó dúró ta ayé rẹ, tó dúró ta ayé ọmọ rẹ gbogbo. Can we lift our voice and begin to exalt him? Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí òjò dàrú mọ́ ọ lọ́wọ́. Ẹ o fẹ̀mí ìmoore hàn fún Ọlọ́run. I'm here to thank you. I'm here to worship you. Mo wá dúpẹ́ ni o. Mo wá dúpẹ́ oore àná. Mo wá dúpẹ́ oore òní. Mo wá dúpẹ́ oore ọ̀la nínú ayé mi. Can you thank him? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, mo yìn ọ́ fún ohun tó ń ṣe. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, mo gbé ọ ga fún ohun tó dáwọ́ nínú ayé mi. Can we thank him and lift our voice and bless the Lord? Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fi ọ́ sílẹ̀ fún ìyà jẹ. Ọba tó fi èmi àti ẹ sílẹ̀ fún ìyà jẹ. Ọba tí òjòjú ó tì ọ́. Ọba tí òjáyé ó yọ̀ ọ́. Ẹ ò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olókùn ń ṣe inú ayé wa. Ìkà pàtẹ́lì màsátò lè mẹ́ṣẹ̀tẹ̀. Olókùn bá wa ṣe. Jésù ṣe o. I'm here to return the glory back to you. Mo wá dúpẹ́ ni o. Mo wá mọpẹ́ wá ni o. Mo dúpẹ́ orí gbogbo. Mo dúpẹ́ orí gbogbo. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé o. O ṣé, o ṣé, o ṣé o. Dúpẹ́ dúpẹ́. Èmi ó máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi yóò máa yìn ọ́ Olúwa. Àmín. N ó kó kìkì oore rẹ̀. Àwa yóò yìn ọ́. Àwa Òde ọ̀run, bàbá mi, n ó máa gbógo rẹ̀ ga o. Ògo ńlá èmi ò máa yìn ọ́ Olúwa. Àmín. N ó kó kìkì oore rẹ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ oore rẹ̀. Thank him for his goodness. Bẹ́ẹ̀ ká dúpẹ́ àánú Ọlọ́run lórí ayé wa o. I want us to thank him and worship him. Bẹ́ẹ̀ ká dúpẹ́ oore Ọlọ́run yìí. Ọba tó fi ìgbà fún ayé rẹ̀. Ọba tí òjòjú tì ọ́. Can we lift our voice and just thank him? Ẹ ká fi inú dídùn sí Olúwa torí pé ó ṣeun ńlá nínú ayé wa. Ẹ ká fi ọpẹ́ fún Ọlọ́run yìí nítorí pé ó ṣe ìyanu ńlá nínú ọ̀nà wa gbogbo. I want us to thank him and lift our voice and bless the owners of heaven and earth. Bẹ́ẹ̀ ká dúpẹ́ oore yìí, oore Ọlọ́run ní ọ̀nà rẹ, nínú ayé rẹ, nínú ayé ọmọ rẹ gbogbo. Thank him for all that he has done for you. Dúpẹ́ ohun tó ṣe nínú ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Ẹni máa ń Ísírẹ́lì, ó ṣe o. Ẹni máa ń Ísírẹ́lì, ó ṣe o. Onítọ́jú ayé mi, ò mọ̀ ṣe é. Onítọ́jú ilé mi, ò mọ̀ ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, fẹ̀mí ìmoore hàn. Show the heart of thanksgiving before the Lord. Show the heart of praise before him. Exalt him. Lift your voice. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́, fẹ̀mí ìmoore hàn. Jésù, Jésù, mo mọ̀ pẹ́ wá. Óyá, óyá, ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, amọ̀pẹ́ wá wá o. Ẹ ṣé o, ẹ ṣé o, àmọ̀pẹ́ wá ní àmọ̀pẹ́ wá sọlọ́run. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, amọ̀pẹ́ mi wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, abániṣe, ó mà ṣe o. Ọpẹ́ rẹ dà níwájú Ọlọ́run yìí? Oore ńlá tó ṣe nínú ayé rẹ tọmọtọmọ, lórí iṣẹ́ rẹ o, lórí ẹbí, lórí ilé rẹ, Ọlọ́run ó mà ṣe o. Ǹdáyà màkàtà, ẹ̀mí mímọ́ ó mà ṣe lórí ilé wa o. Ó mà ṣe ní gbogbo ọ̀nà sẹ́. Ó mà ṣe lórí ọmọ gbogbo ni. Ó mà ṣe nínú ilé mi ò, bàbá mi o. Thank you, sir o, bàbá mi, ó mọ̀ ṣeun sẹ́. Thank you, sir o, bàbá mi, ó mọ̀ ṣe lórí ọmọ o. Óyá, óyá, ó màmá ọpẹ́ wá. Thank you, sir o, bàbá mi, ó mọ̀ ṣeun lórí ẹbí rẹ o. Ó mà ṣe Olódùmarè bàbá mi. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun lórí ilé, lórí ẹbí. Ó mà ṣe Olódùmarè. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Abániṣe òde ọ̀run, bàbá mi o, ọba tó pọ̀ nípa tagbára o. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Ó mà ṣe Olódùmarè, ìwọ lọ pẹ́ yẹsẹ̀ bàbá mi ṣe. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Ìwọ ni gbogbo yìí yẹ Olódùmarè, alágbára gíga, bàbá mi máa. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Ìwọ ló ní gbogbo ògo. Ó yàyàyà pàṣà tẹ́lẹ̀ àbá. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Ìwọ ló ní gbogbo ọlá lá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 . Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Lórí ẹbí o, lórí ọmọ o, lórí ara rẹ, ó yá, Ọba tí ò jẹ́ kó dojú délẹ̀ fún ayé rẹ ni mò ń wí. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́, thank you sir o, bàbá mi ó mà ṣeun. Ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún òun lónìí o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún, óyá óyá óyá, ẹ fi fún òun ló ní o. Ẹ fi fún òun ló ní o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Jésù já jẹ́jẹ́jẹ́jẹ́ mi. Mo kú o, ó sọ mí dá láàyè. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni ló fi rà mí padà. Ó yá, dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó gbà ọ́. Jésù já ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mi. Mo kú o, ó sọ mí dá láàyè. Bàbá, ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni ló fi rà mí padà. Ọba tó tẹ̀jẹ̀ rẹ̀ nítorí ayé rẹ̀. Jésù já ó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mi. Mo kú o, óyá óyá, ó sọ mí dá láàyè sẹ́. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni ló fi rà mí padà. Ọba òkú ó kú nítorí mi. Jésù já ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mi. Mo kú o, ó sọ mí dá láàyè. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni ló fi rà mí padà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù tó ṣàánú. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ayé rẹ. Thank him for what the Lord has done for you. Dúpẹ́ orí Ọlọ́run nínú ayé rẹ, nínú ìrìn àjò rẹ gbogbo. Can we lift our voice and just begin to appreciate the owners of heaven and earth? Ẹ ká dúpẹ́ ọba tó fi ẹ̀jẹ̀ rẹ̀ fún ọ. Ó fi ẹ̀jẹ̀ rẹ̀ fún ọ kí wọ́n lè yè o. Ó mà gba kú rẹ kú. Ó gba kú mi kú ká lè yè. Let's appreciate what he has done for us. Ẹ ká fẹ̀mí ìmoore hàn. Kò ń yẹn ló tún ṣe, ó tún wá jẹ́ aláàbò fún ayé wa. Is our place of security. Is our place of power. Ohun tá a gbẹ́kẹ̀lé nìyẹn. Ó lágbára wa, ìrànlọ́wọ́ wa. Ọba tó ń bá wa jà ìjà wa. The Lord that is fighting our battle. Ọba tó mú ọ bẹ̀rẹ̀ ọdún yìí tí ó tún mú ọ parí ẹ̀. Ọba yìí tó mú ọ bẹ̀rẹ̀ decade 2020, èyí tó mú ọ là já wàá jáde kó ń bẹ̀ o. Wàá kò ní pé kó wàá jáde ní ọdún yìí nìkan. You will come out of this decade of 20. Ah, ayé rẹ yóò kó ń bẹ̀. O ò ní parẹ́ sínú ẹ̀. Bẹ́ẹ̀ ni, kò yẹ pé ọdún yìí nìkan la mú o. Remember, it's 10, 2020, 2020, 2030, a tún bẹ̀rẹ̀ 2030, 31. Wàá tún là yẹn kọjá, wàá tún la ilé mọ́lẹ̀. Orí ọ̀fẹ́ tó gbé ọ wọ̀ ọ́ yóò mú ọ jáde. Thank him for that grace. Thank him for the love of God. Thank for the blessing of God. Thank for the fulfillment of God in your life, in your family. Exhort Jesus for what he has done for you. Dúpẹ́ fún ohun tí Ọlọ́run ti ṣe fún ọ, èyí tí ó tún ṣe láàárọ̀ yìí. Dúpẹ́ pé ó ní ọlọ́kàn. He said, "I know the thought that I have towards you, not of evil." Ọlọ́run ó ti sọ mind ẹ̀ pé òun ò kí ń ro ibi kẹ́nikẹ́ni, pé "I know my thought towards you." Dàpé Ọlọ́run bá ń ronú nípa rẹ, ó ń ro àṣeyọrí o, ó ń ro pé kó ṣe rere ni o, ó ń ro pé kó yè ni o, ó ń ro pé kó là ni o, kò ro pé kó lulẹ̀, kò ro pé kó ṣubú kó mọ́ dìde mọ́. Ah, màkàìlì màsáìdà, kò ní kó tún sunkún lèkéèté lè mọ́ ṣàtàyàbà. Ọlọ́run, mo gbé ọ̀gá. Thank you, my Father. In Jesus' name, our Lord, we pray. Lẹ́yọ̀ sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi, all my sin that will not allow me to experience the grace of you. Gbogbo all my sin, ẹ̀ṣẹ̀ mi èyí tí ò ní fi àyè gbà mí ní àṣálẹ́ yìí, tí ò ní jẹ́ kí n rí ọ. Ẹ̀yin ọ̀run, ẹ dáríjì mí.
Ẹ pe orúkọ Jésù. Ask the Lord to forgive all those things in your life. Ohunkóhun tó ń jẹ́ kó rórí ọ̀fẹ́ Ọlọ́run yìí o. Ah, màkàlì màsáìdà bòsáìdà. Orúkọ Jésù, ohun tó ń jẹ́ kí n rí ògo ìwọ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹni máa Ísírẹ́lì, orí adáríjì mi. Gbogbo àṣírédè mi gbogbo. Can you lift your voice and begin to pray? Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa dáríjì mi. Mayakatayaba. Mèṣẹ́ntorí mẹ́ṣẹ́ntè. Bòkó pẹ̀lẹ́kẹ̀tẹ̀yaba. Orúkọ Jésù dáadáa. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Èyí tí ò ń jẹ́ kí n rí ọlá ìwọ Jésù. All my sin before you. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí mo tún wá o. Mo ò yẹ. Mi yẹ láti ké pè ọ́. I'm not worthy to call upon you. Mi tiẹ̀ yẹ láti wọ̀ ọ́. Mi tiẹ̀ yẹ láti súnmọ́ ọ. Ṣùgbọ́n mo béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Mo sì béèrè fún àánú. Ekapayakaba. Ẹlẹ́ṣẹ̀ ni mi o. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Open your heart to pray. Lift your voice. Ẹlẹ́ṣẹ̀ ni mí. Olúwa dáríjì ní orúkọ Jésù. Orúkọ Jésù. Làpẹ́ẹ̀lì àdàbàkàyàbà. Ọmọlá kó o sọ fún Jésù pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo ti mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Olúwa dáríjì mi o. Mo ti mọ̀, mo ti mọ̀ pẹ́lẹ́ṣẹ̀ ni mí. Bàbá Olúwa dáríjì mi o. Mo ti mọ̀ pẹ́lẹ́ṣẹ̀ ni mí. Olúwa dáríjì mi o. Mo ti mọ̀, mo ti mọ̀ pẹ́lẹ́ṣẹ̀ ni mí. Ó fẹ́ kó mọ̀ bẹ́ẹ̀. Olúwa dáríjì mi o. Mo ti mọ̀, àti mọ̀ pẹ́lẹ́ṣẹ̀ ni wá o. Ọlọ́run Olúwa, ìdáríjì ń bẹ lọ́wọ́ rẹ. Óyá, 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 óyá o. Mo ti mọ̀, kábíyèsí, ẹlẹ́ṣẹ̀ ni mí. Mi yẹ fún ọ̀rọ̀ rẹ ni. Olúwa dáríjì mi o. Nǹkan kan arákùnrin olè arákùnrin in a dying minute of his life, that very man, the thief on the cross, dying minute of his life, dying minute ló kù kí gbogbo ẹ̀ pin. Dying minute gbogbo ẹ̀ kó sọ gbogbo ẹ̀ nù. Òun náà, òun àti kejì ẹ̀, wọ́n jọ ń bú Jésù ni o. Òun àti kejì ẹ̀ jọ ń bú Jésù, wọ́n jọ ń sọ̀rọ̀ burúkú náà pé ẹ wo kí ló ń ṣe ẹ wọ́n máa yìí. Ẹ ṣáà mọ̀ bá àwọn ọmọ ọ̀tá ṣe máa ń sọ̀rọ̀. Gbogbo bàbá kan tí ò gbádùn tó péré lólùgbàlà yìí tó lè gbára ẹ̀, tó lè gbára rẹ̀, ó yẹ kó gbára rẹ̀ nà á tó yẹ pé o bá lè báyìí kò lè gbára rẹ̀, wọ́n ò ní wà ń bí báyìí. Ṣùgbọ́n nǹkan kan wá wọ lójú ẹsẹ̀ in a minute of his life tó yẹ pé gbogbo ẹ̀ pín. Ẹ o bí pé ìrònúpìwàdà wọnú ọkàn rẹ̀. Ó wo ara rẹ̀ pé ah ah, ẹlẹ́ṣẹ̀ lòun yìí nà. Ẹni yìí tá à ń bú látẹ̀kan yìí kò tó ẹni tó yẹ kó ń bú. Ó bá kọjú sí Jésù. Dáríjì mí nínú ìjọba rẹ, jẹ́ kàmíyẹ. Jésù tó hesitate. Tí ẹlẹ́ṣẹ̀ bá ti mọ ẹgbẹ́ rẹ̀ bí ẹlẹ́ṣẹ̀, ohun tí Ọlọ́run kọ́ fẹ́ kó mọ̀ nìyẹn pé ìjẹ́ ẹ̀ṣẹ̀ ní ẹ̀ṣẹ̀ ni. You must agree with God. You must agree with God over your sin. There's no forgiveness when we don't agree that it's a sin. Ọlọ́run ò lè dáríjì wá ní ìgbà tá a bá gbà pé ẹ̀ṣẹ̀ kọ́. Arákùnrin yẹn ó ro ara rẹ̀, ó rí i pé ah, ẹ̀ṣẹ̀ ní kíní yìí lóòótọ́ o. Bó ń ṣe báwọn ṣe ń sọ̀rọ̀ sí ẹni tí ò tó yẹ káwọn sọ̀rọ̀ sí yìí o. Ó ní, Olúwa, ní ìjọba rẹ rántí mi. Ta ló sọ fún pé ìjọba kan wà? Ẹ rò dáadáa. Ta ló sọ fún pé ìjọba kan wà? Ẹ ò, ta ló sọ fún pé ìjọba kan wà, pé ìjọba kan wà lọ́dọ̀ ẹ̀? Ta ló ṣí lójú tó fi mọ̀ in his dying minute of his life? Ẹ ò, ẹni tọ́lọ́run máa gbà gbà o.
I want you to write, put it down. Ẹni tí Ọlọ́run máa gbà á gbà. Ta ló ṣí lójú? Kí ló kọ sí? Kí ló mú ìrònú pìwàdà wá fún tí kejì tí ò mú ìrònú pìwàdà wá nínú ọkàn kejì? Tí yẹn pé bó ṣe bá kú nìyẹn. Ṣùgbọ́n ọkàn tó ń gbọgbẹ́ fún Ọlọ́run. Kò sẹ́ni tó máa wọ ìjọba Ọlọ́run láìsí ìrònú pìwàdà. I want you to know that. Whether the Holy Spirit will do that to you, but it must happen. That's one thing that must happen in the life of everyone that will enter into the kingdom of God. There's no pity party for it. The repentance has to come in our heart. It can come through the Holy Spirit pricking your heart to turn your heart for the Lord. It must happen. Ó ronúpìwàdà. Jésù sọ pé lónìí, today, ló pàdé mi paradise. Ìyẹn kò ní ẹni ṣiṣẹ́ rere kan, kò ní kò lọ ṣọ́ọ̀ṣì, kò wá baptize, kò sí nǹkan kan, ṣùgbọ́n ìgbàlà tọ̀ wá. Ẹ pe orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run dáríjì mí. Olúwa, jẹ́ kí ìgbàlà rẹ tọ̀ ilé mi wá. Can you pray that prayer? Olúwa, jẹ́ kí ìgbàlà rẹ kó tọ̀ mí wá lónìí. Let your salvation come to me. Ẹ pe orúkọ Jésù bí tẹ wá sẹ́. Ah, mẹ́kọ́lì masaida. Ọmọ náà lanu kó gbàdúrà. Olúwa, jẹ́ kí ìgbàlà rẹ kó tọ̀ ilé mi wá. Ah, mẹ́kọ́lì mi sọ́ntò lè bẹ̀kẹ̀rẹ̀ bọ̀. Somebody pray that prayer. Ẹ já gbàdúrà ká sọ fún Ọlọ́run. Olúwa Ọlọ́run alààyè, jẹ́ kí ìgbàlà rẹ kó tọ̀ mí wá. Eli amako peru sate bukoli meko paru satayagaba manom prendo shikelebo batoli mekala bakate. Amala ńlá ní gbàdúrà bí orúkọ Jésù mi tó wà sẹ́ bẹ́ẹ̀ kí ìgbàlà rẹ̀ ó kó ta ayé ẹ wá lónìí o. Olúwa, jẹ́ kí ìgbàlà rẹ̀ tọ̀ mí wá. Ìkàpàlù sẹ̀kẹlẹ́bò lakatari katayabo reposontolemeketelebo rapatori makantolemekelebo. Orúkọ Jésù, repatelemeketelebo maropetelebo rapatolemeketelebo matori makaraba. Open your heart and pray. Lasontolemeketelebo. Orúkọ Jésù, Olúwa, jẹ́ kí ìgbàlà rẹ̀ kó tọ̀ mí wá. Àmàlà ńlá ní gbàdúrà in the name of Jesus. Ẹ sọ fún Jésù, ìgbàlà rẹ nú ayé mi, ìgbàlà rẹ nú ayé àwọn ọmọ mi. Ìkàtàlì màkàpàyèbà màsótòrè mẹkẹtẹlẹbọ màsótòrè dúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó lé apá ọ̀tún, ó lè kejì. There's a prophecy about it. Jesus Christ on the cross of Calvary is fulfilling prophecy. Àsọtẹ́lẹ̀ ni ohun tí Jésù sọ, "My Lord, Lord, Olúwa, thou forsake me," is a prophecy. Jésù náà tó sọ pé Olúwa, Olúwa, ó ń fulfill prophecy ni. Olè apá ọ̀tún, ó ń fulfill prophecy. Olè apá òsì, gbogbo wọn jọ ń fulfill prophecy at that moment because it's been foretold already that it's going to happen, pé wọ́n máa kan olè mọ́lẹ́gbẹ̀ẹ́ o. Jésù náà tó sọ̀rọ̀ náà, ó ń fulfill prophecy ni. Júdásì náà tó fi hàn náà, ó ń fulfill prophecy ni. Hallelujah. Everyone is playing their part in life. Hallelujah. You play it good in Jesus' name. Ṣe Ọlọ́run ló push wọn sí pé ó yá? No, they gave themselves to it. Ìgbà Ọlọ́run pé ilé ìwọ máa bá kú bẹ́ẹ̀, ìwọ máa bá kú bẹ́ẹ̀. No, no, no. It's a choice of a man. But through us, Ọlọ́run gangan mú gbogbo ẹ̀. The sovereignty of God makes know the end of everyone. Not that, oh, ìwọ máa lọ, ilé ò ní lọ. I know there's a natural selection, there's selection, predestination, but the sovereignty of God, ó mọ tó máa ṣẹlẹ̀ nínú ayé anybody. So you know that. Nǹkan báyìí tí mo rí rè o, nǹkan báyìí tí mo rí rè, nǹkan báyìí tí mo gbàlá orí. So you see it, you will fulfill a good prophecy in Jesus' name. You will not fail in your. Ẹ pé orúkọ Jésù, Olúwa jẹ́ n rí àánú gbà. Ẹ pé orúkọ Jésù, Olúwa jẹ́ n rí àánú gbà. Can you lift your voice? Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí n rí àánú láàrẹ gbà. Can you lift your voice and begin to pray? Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí àánú rẹ gbà. Orúkọ Jésù dáadáa. Makata lé makala bakata. Somebody open your mouth and pray. Ekadoli meketele mosontolebo. Orúkọ Jésù sẹ́. Olúwa, jẹ́ n rí àánú rẹ gbà. Can you lift your voice and pray to God? Olúwa, jẹ́ n rí àánú rẹ gbà. Orúkọ Jésù. Matori makaparikate. Somebody pray. Lakando le mesento lebo. Orúkọ Jésù. Matori makatalabo. Ọbalọ́run lánàá ó gbàdúrà.
Orúkọ Jésù yẹn, Olúwa, jẹ́ ráàánú rẹ gbà. Somebody pray lórí ayé mi lónìí o, ní ìrìn àjò mi. Can you lift your voice and pray to God pé o fẹ́ ráàánú rẹ gbà? Olúwa, jẹ́ kí n ráàánú rẹ gbà ní orúkọ Jésù. Yàkàtò lè máa sẹ́ńtò lè mọ̀ màtàkà rápàtè. Orúkọ Jésù sẹ́, Olúwa, jẹ́ n ráàánú rẹ gbà. Somebody open your heart to God. Ẹnìkan lanu kó gbàdúrà. Orúkọ Jésù, Olúwa, jẹ́ n ráàánú rẹ gbà. Somebody open your heart to him. Olúwa, jẹ́ kí ayé mi ráàánú rẹ gbà o. Orúkọ Jésù, sọ fún Ọlọ́run alààyè, sọ fún Jésù yẹn ni pé, Bàbá, jẹ́ n ráàánú rẹ gbà. Àánú ńlá tọ̀ ayé mi wá lónìí. Somebody prayed. Ẹnìkan lanu gbàdúrà pé kí àánú ńlá Ọlọ́run kó tọ̀ ayé rẹ wá. Olúwa, jẹ́ n ráàánú rẹ gbà nínú oṣù tí mo fẹ́ wọ̀ yìí o, nínú oṣù parí oṣù yìí, nínú oṣù tí mo fẹ́ wọ̀. By this time tomorrow, you have enter a new month. Nínú Olúwa, jẹ́ kí n ráàánú rẹ gbà. Àánú rẹ gbọ́dọ̀ fàyè mi sílẹ̀ o. Somebody pray. Àánú Ọlọ́run ò gbọ́dọ̀ fi ayé mi sílẹ̀ o. Àánú Ọlọ́run ò gbọ́dọ̀ fi ayé ọmọ mi sílẹ̀. Somebody pray. Tó porúkọ Jésù. Olúwa, àánú rẹ gbọ́dọ̀ fàyè mi sílẹ̀. Olúwa, jẹ́ kí n ráàánú rẹ gbà. Porúkọ Jésù. Olúwa, jẹ́ kí n ráàánú rẹ gbà. Olúwa, ṣàánú fáyé mi. Abala ńlá ní gbàdúrà. Porúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú fún iṣẹ́ mi. Olúwa, ṣàánú fún mi. Àánú ni, jẹ́ ráàánú rẹ gbà. Ẹ porúkọ Jésù. Ṣàánú fún mi, fún ìrìn àjò mi ní orúkọ Jésù. Ọmọlọ́run lanu gbàdúrà. Porúkọ Jésù dáadáa. Ọmọlọ́run, sọ fún Jésù. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Ah, makaili masida. Orúkọ Jésù sẹ́. Olúwa, ṣàánú fún mi ní orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ọmọlọ́run lanu gbàdúrà. Porúkọ Jésù lórí ayé àwọn ọmọ mi, ní ìrìn àjò mi. Àánú Ọlọ́run ìkàtàyàmà ó ṣàtà. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jésù mo ní ó fulfill prophecy ni in Psalm 22. Psalm 22 is talking about the prophecy of Jesus Christ. Ọ̀pọ̀lọpọ̀ àní, if you are, Jésù sọ pé Olúwa, Olúwa, ó sọ pé Ọlọ́run pa Ọlọ́run. No, he's quoting the scripture. Ọ̀pọ̀ àní Jésù sọ pé Ọlọ́run sọ Ọlọ́run kan, "My God, my God, why thou forsake me? Why thou far from helping me from the word of the ruin?" Hallelujah. So he's fulfilling a prophecy, and that prophecy that is fulfilling is in Psalm 22. Jesus Christ is fulfilling a prophecy. Ohun tó ń sọ lórí igi àgbélébù yẹn, ó ń sọ, ó ń quote the scripture ni. Is quoting the scripture to fulfill. There's a part, if you read further, you can see that it was there they divide his clothes. Wọ́n á pín aṣọ ẹ̀, wọ́n á ṣe gbogbo ẹ̀. It was there. When you read Psalm 22, look at it in verse 2. "They part my garment among them and cut the lot upon the vatcher." Hallelujah. It's a prophecy. So our life is a life of prophecy. So Jesus Christ on the cross of Calvary is fulfilling the prophecy. Pé wọ́n yí aṣọ ẹ̀ yẹn, olè kan wà lápá ọ̀tún ẹ̀, olè kan wà lápá. It's a prophecy. Movie ayé á play dáadáa o. Movie ayé yìí ó play dáadáa. Say amen. It will end well. It will end well for your life. It will end well for you. It will end there. It will end well for your children. Kò ní ojú ò ní tì ọ́. Every prophecy concerning your life, gbogbo àsọtẹ́lẹ̀ ibi, gbogbo àsọtẹ́lẹ̀ ibi, ọ̀run yí dànù. Say that amen. Gbogbo àsọtẹ́lẹ̀ ibi lórí ayé rẹ lónìí, every evil prophecy, gbogbo àsọtẹ́lẹ̀ ìbànújẹ́ lórí ayé rẹ, ọ̀run yí dànù. Say that amen. Ọ̀run yí dànù. Say that amen. Ọ̀run yí dànù. Every evil prophecy over your life. But he has to do it so that we can be saved. So he has to. Tó wò bá ṣe, kò sí àti àráyè àní àyè lọ́dọ̀ Ọlọ́run. Is fulfilling the prophecy for us. Ó yọ̀ǹda ara rẹ̀ fún. He knows. He say, "I'm here to fulfill what has been written concerning him." Hallelujah. Ohun tá a ti kọ́ nípa tiẹ̀ fún àṣeyọrí kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Ẹ bí orúkọ Jésù. Ìwà ayé mi yìí, ó yá, rí àánú Ọlọ́run gbàṣẹ́. Àmàkù ṣàtàyàdà kò dálì mọ́ kó pẹ̀lú sẹ̀tẹ̀. Borúkọ Jésù dáadáa. Àánú Ọlọ́run tọ̀ iṣẹ́ mi wá lónìí o. Ó ti fẹ́ wọnú oṣù ọ̀tún lọ. Àánú Ọlọ́run tọ̀ ilé mi wá. Ó yẹ ọmọ Ọlọ́run, ẹ lanu, ẹ gbàdúrà. Màyí kò tó lì mí kó prada. Màló prendo sikelebo. Àánú Ọlọ́run tọ̀ ayé mi wá.
Somebody pray. Àánú Ọlọ́run tọ̀ ilé mi wá. Àánú Ọlọ́run tọ̀ iṣẹ́ mi wá. Ní orúkọ Jésù. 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 Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ sọ́ dàdúà. Àánú Ọlọ́run ní orúkọ Jésù tọ̀ ilé mi wá. Makatele mukapa. Losonto lemekelebo. Matekelebo kapa. Borúkọ Jésù. Laperi mesendelebo. Matori makatayaba. Ní katori meketelebo. Àánú Ọlọ́run tó ayé mi wá. Leketelebo. Lakandolebo. Masikelebo. Maseketelebo. Borúkọ Jésù. Matekelebo. Open your heart to pray that the mercy of God to locate you. Ikatayaba. Masontolebo. Lekendelebo. Borúkọ Jésù. Àánú Ọlọ́run tó ayé mi wá. Àánú Ọlọ́run tó ilé mi wá. Àánú Ọlọ́run tó ṣẹ́ mi wá. Ẹ gbàdúà ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ìkàtàyàbàkàyàbà. Lòsóńtòlèmẹsẹ̀ntẹ̀lẹ̀bọ̀. Orúkọ Jésù sẹ́. Àánú Ọlọ́run tó ayé mi wá o. Àánú Ọlọ́run tó ilé mi wá. Àánú Ọlọ́run tó ṣẹ́ mi wá. Ẹ sọ́ dàdúà. Ẹ sọ́ dàdúà. Ẹ sọ́ dàdúà. Ẹ pe orúkọ Jésù. Àánú Ọlọ́run tó ilé mi wá ní orúkọ Jésù. Ask the mercy of God to locate you. Nínú ìrìn àjò ayé rẹ, àánú Ọlọ́run, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ayé tí ò bá ní àánú nú yóò nira díẹ̀ o. Ìrìn àjò ayé èèyàn tí ò bá ní àánú nú yóò nira díẹ̀, torí pé àánú ni. Ọ̀pọ̀lọpọ̀ kò yẹ pé kò lówó láti rìn lọ́wọ́, ṣùgbọ́n tí ò ní àánú rẹ lójú, kò lè ṣe o. Ọmọ téèyàn gan bí gangan gbà mí gangan, tí ò bá ní àánú Olúwa ẹ̀ lójú, níbo akọ̀wé ni mọ́mí kò àfi àánú náà ni. Gbàtà àánú bá ṣẹlẹ̀, when the mercy of God locate you, things will begin to work well for you. Gbàtà àánú bá tọ́lọ́run bá fi àánú ara àánú ló nílò. Ayé ẹni tí ò bá rí àánú rẹ̀, tọ́lọ́ bá tọ́ ọ̀tá bá ti gba àánú kúrò, ìyà ló pè ó, ṣìyàjẹ ló ń pè é. Ẹ pé orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run alààyè, àánú Ọlọ́run tọ̀ ayé mi wá lónú ọdún yìí o, ní orúkọ Jésù. Let the mercy of God, ah, mayata ushata, ní orúkọ Jésù, kó tọ̀ ayé mi wá. Ẹ pe orúkọ Jésù. Àánú Ọlọ́run, the mercy of the Lord, àánú Ọlọ́run tọ̀ iṣẹ́ mi wá ní orúkọ Jésù. Rapatole meketelebo mayekelebo kó parusata lakandole mekentelebo makotole mekelebo lakandole mekeshendelebo mazuko tolegabo matekelebakadaba. Orúkọ Jésù, àánú Ọlọ́run tó ayé mi wá. Orúkọ Jésù, àánú Ọlọ́run tó ilé mi wá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ó yá, màmá, gbàdúà lórúkọ Jésù lórí ọmọ yẹn. Ní orúkọ Jésù, lórí ayé mi, àánú Ọlọ́run tó ayé mi wá. Yèkàdàbà kò sòtòlẹ́àbà lèkẹ́ntò lèmẹ̀kẹ́ntẹ̀lẹ́bọ̀ mayaka tálíbàkàdàbà lòsóńtò lèmẹ̀kẹ́tẹ̀lẹ́bọ̀ masóńtò lèkẹ́lẹ́bọ̀. Orúkọ Jésù. Yàtẹ́lẹ̀ màkàmpárí pàtẹ́. Somebody pray that prayer. Ẹ pe orúkọ Jésù. Àánú Ọlọ́run tọ̀ ilé mi wá o. Ẹ gbàládùá nínú àdúrà yìí. Ó yẹ kí àánú tọ̀. Ó ti ń gbàdúrà látijọ́ yìí, kí àánú wá fọhùn ní orúkọ Jésù. Ó dọ̀ kí àánú fọhùn. Ó ti ń gbàdúrà látijọ́ yìí o. Ó yẹ ń dàyàbà kàtàyàbà. Ó ti ń tiraka o látijọ́. You have been putting effort láti dìde. You have been putting effort to do great things. Ó yá, béèrè fún àánú, kí àánú wá tẹ̀lé ni, kí àánú Ọlọ́run tẹ̀lé ní orúkọ Jésù. Ní orí ìtiraka rẹ, lórí ìtiraka mi, àánú Ọlọ́run ní orúkọ Jésù. The mercy of God lórí ayé àwọn ọmọ rẹ gbogbo, in the life of your children, ní ìrìn àjò rẹ sẹ́. Ẹ pe orúkọ Jésù ní. Olúwa, jẹ́ kí àánú rẹ kó tọ̀ ayé mi wá o. Olúwa, jẹ́ kí àánú rẹ kó tọ̀ iṣẹ́ mi wá o. Olúwa, jẹ́ kí àánú rẹ kó tọ̀ ilé mi wá. Ọmọ Ọlọ́run, lánàá gbàdúrà. O bá pe orúkọ Jésù, ó dandan ni o, ó dandan ni o, ó dandan ni o. Pe orúkọ Jésù dáadáa, pe orúkọ Jésù dáadáa. Àánú Ọlọ́run tọ̀ ilé mi wá. Olúwa, jẹ́ kí n rí àánú rẹ gbà. Ah, makali masaida àìlími kórìí mi sírì. Ah, pe orúkọ Jésù. Mayaka tẹ́lẹ̀ mẹ́kẹ́ntẹ̀lẹ́bọ̀ mayandori mẹ́sọ̀ntòlẹ́bọ̀ rapata labakalebo wakaparuso tolebo rapaterebekelebo Masonto lebokebo rapante lebokapayaba. Orúkọ Jésù, àánú Ọlọ́run tó ayé mi wá. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ ní orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi ní orúkọ Jésù. Masentore mesente makomprendesaka lakentore mekentelebo. Ẹ pé orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ nìkan mo gbàdúà fún ọ. Orí ọkọ rẹ ò ní gbàbọ̀dè. Ṣàmì dáadáa o. Ò bá ṣàmì ẹ̀ dáadáa. Ẹnìkan mo gbàdúà fún ọ. Orí ọkọ rẹ ò mọ̀ ní gbàbọ̀dè. Can you say that amen louder? Ò bá ṣàmì ẹ̀ dáadáa. A ò bá mú àmì ẹ̀ kó ṣe dáadáa o. Ẹnìkan mo bá wí o. Orí ọkọ rẹ ò mọ̀ ní gbàbọ̀dè. Ṣàmì dáadáa. Gbogbo àbọ̀dè òkùnkùn, ọ̀run yí dànù lórí ẹ̀. Ẹni tó di ẹrù yìí kó forí ara rẹ̀ gbé. Ṣàmì dáadáa o. Ṣàmì dáadáa. Ẹni tó di ẹrù yìí ní orúkọ Jésù, mo ní kó forí ara rẹ̀ gbé. Ẹni tó di ẹrù yìí torí ọkọ rẹ̀ ní orúkọ Jésù, this load over your husband, ọ̀run yí dànù. Yẹ kó ṣàmì yẹn dáadáa, ṣàmì yẹn dáadáa, ṣàmì yẹn dáadáa so you agree. Ní orúkọ Jésù, ọ̀run yí dànù. Gbogbo ẹni tó bá di ẹrù ìbànújẹ́ kò ọ́ lórúkọ Jésù lórí ọkọ rẹ lónìí, ọ̀run yí dànù. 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 A ọ̀run yí dànù. Ọ̀run yí dànù. Ìkàpàyé sàtà lè prendo ṣíndàyàbá. Ọ̀run yí dànù. Repodombe ketelebo lekende leboko parusata mazente lebo kapa lozindo lemekendea mato parusata mato le makoto lemekente repatori mashande aba. Ọ̀run yí dànù. Olúwa yí dànù. In the name of Jesus. In Jesus' name we pray. Ẹ pé orúkọ Jésù. Ó yá, dìde fún ayé mi lónìí. Wá ran ayé mi lọ́wọ́. Lord, arise to help me. Ẹ pé orúkọ Jésù. Olúwa dìde fún ayé mi. Wá ran iṣẹ́ mi lọ́wọ́. Ẹ pé orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run that Lord should arise to come and help you. Olúwa dìde fún ayé mi. Kó wá ran ayé mi lọ́wọ́. Ní orúkọ Jésù. Lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ gbàládùá. Olúwa dìde lórí iṣẹ́ mi. Wá ran iṣẹ́ mi lọ́wọ́. Can you pray that prayer? Olúwa dìde lórí ilé mi. Wá ran ilé mi lọ́wọ́. Olúwa dìde nínú ayé àwọn ọmọ mi. Wá ran ọmọ mi lọ́wọ́. Òun ló lè ràn ọ́ lọ́wọ́. You can't do it. O ti rọjò àwọn tí ìgbà tó ti ń ṣe látijọ́ yìí. Ẹ sọ fún Jésù. Olúwa dìde fún ayé mi. Kó wá ran ayé mi lọ́wọ́. Can you lift your voice and pray? Olúwa dìde lórí iṣẹ́ mi. Kó wá ran iṣẹ́ mi lọ́wọ́. Ẹ sọ dàdúà pé kí Ọlọ́run kó dìde fún ayé rẹ. Kó wá ran ilé rẹ lọ́wọ́. Kó wá ran iṣẹ́ rẹ lọ́wọ́. Olúwa dìde lórí ilé mi. Kó wá ran ilé mi lọ́wọ́. Can we pray? Ẹ já sọ dàdúà o. Olúwa dìde lórí ilé mi. Kó wá ran ilé mi lọ́wọ́. Olúwa dìde lórí iṣẹ́ mi. Ọmọ Ọlọ́run, sọ dàdúà pé kí Ọlọ́run kó dìde fún ilé rẹ. Kó wá ran ilé rẹ lọ́wọ́. Olúwa dìde nílé mi. Wá ran ilé mi lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa dìde lórí iṣẹ́ mi. Wá ran iṣẹ́ mi lọ́wọ́. Ẹ já gbàdúà. Pe orúkọ Jésù yẹn. Olúwa dìde nínú ilé mi. Wá ran ilé mi lọ́wọ́. Olúwa dìde fún ayé mi. Wá ran ilé mi lọ́wọ́. Ẹ sọ dàdúà. Olúwa dìde kó wá ràn mí lọ́wọ́. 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 Ó yá, Olúwa, wá ràn mí lọ́wọ́. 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 Ẹ orúkọ Jésù. Ọlọ́run Ísírẹ́lì, wá ràn mí lọ́wọ́. Mú ìtìjú ayé mi kúrò. Remove my reproach. Ẹ sọ́ dàdúà. Remove my shame. Mú ìtìjú ayé mi kúrò. Wá ràn mí lọ́wọ́. Ọlọ́run lanu gbàdúà. Wá ràn mí lọ́wọ́. Ẹ sọ fún Ọlọ́run. Wá ràn mí lọ́wọ́. Ẹni mọ̀ Ísírẹ́lì, wá ràn mí lọ́wọ́. Olùgbèjà ọ̀run, wá ràn mí lọ́wọ́. Olùgbèjà ọ̀run, wá ràn mí lọ́wọ́. Ní orúkọ Jésù, wá ràn mí lọ́wọ́. Ẹ sọ́ dàdúà pé kó ràn ọ́ lọ́wọ́. Kó wá ràn ọ́ lọ́wọ́. Olúwa, wá ràn mí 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 lọ́wọ́.
Ẹ gbàládùá. Olúwa wá ràn mí lọ́wọ́. Ẹ gbàládùá. Olúwa wá ràn mí lọ́wọ́. Ẹ gbàládùá. Olúwa wá ràn mí lọ́wọ́. Ẹ gbàládùá. Olúwa wá ràn mí lọ́wọ́. Ẹ wá gbè mí níjà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Wá ràn mí lọ́wọ́. Ẹ sọ fún Ọlọ́run, ìrànlọ́wọ́ kó dìde fáyé mi níbi tẹ́ ẹ ti ń béèrè fún ìrànlọ́wọ́ yẹn ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ dìde fáyé mi. Ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Ọmọ Ọlọ́run, lanu gbàdúà. Ìrànlọ́wọ́ Ọlọ́run dìde fún ayé mi. Ìrànlọ́wọ́ Ọlọ́run dìde fún iṣẹ́ mi ní orúkọ Jésù. Ó yẹ sọ́dàdúà. Olúwa wá ràn mí lọ́wọ́. Wá ràn ayé mi lọ́wọ́. Wá ràn ilé mi lọ́wọ́. Wá ràn iṣẹ́ mi lọ́wọ́. Pé orúkọ Jésù sẹ́, ó dandan ni o. Wá help me. God, come and help me. Wá help me. Sọ́dàdúà. Olúwa wá help me ní orúkọ Jésù. Olúwa wá help me. Can you pray that prayer? Olúwa wá ràn mí lọ́wọ́. Wá ràn ilé mi lọ́wọ́ ní àkókò ìgbórísókè tó, àkókò ti tó fún ìdìde mi ní orúkọ Jésù. Ó dán káyè rẹ kókò ní òràkórò ní orúkọ Jésù. Béè fún ìrànlọ́wọ́ yẹn lọ́wọ́ Ọlọ́run lórí ọmọ yẹn ni o, lórí ọmọ yẹn ni o, lórí ọkọ yẹn ni o, lórí aya yẹn ni o, lórí ara rẹ ni o. Ní orúkọ Jésù, ẹ sọ fún Jésù, ìrànlọ́wọ́ dìde fáyé mi o. Àkókò èrè mi tó, àkókò àṣeyọrí mi tó láyé. Ó yá, níbo lẹ wà sẹ́? Ah, makaili masaida. Ẹ pe orúkọ Jésù, ẹ dìde fún ìrànlọ́wọ́ mi ní orúkọ Jésù. Ó yẹ wá gbè mí níjà, wá gbè mí níjà Ọlọ́run, wá gbè mí níjà Olúwa, wá gbè mí níjà Ọlọ́run, wá gbè mí níjà Olúwa, wá gbè mí níjà Ọlọ́run, wá gbè mí níjà Olúwa, wá gbè mí níjà Olúwa. Pe orúkọ Jésù. Ìrànlọ́wọ́ láti dé fáyé mi. Ó yá, ìrànlọ́wọ́ dé fáyé mi. Ìrànlọ́wọ́ tí kì í dojú ti ẹni, ìrànlọ́wọ́ tí máa mú ẹ̀gàn ẹni kúrò. That help that you need, that help that you need for your children, that help for your life. Ní orúkọ Jésù, ìrànlọ́wọ́ Ọlọ́run dé fún ayé mi. Ìwọ ìrànlọ́wọ́ Ọlọ́run dé lórí iṣẹ́ mi. Olúwa gbé ìrànlọ́wọ́ dé fún mi. Olúwa gbé ìrànlọ́wọ́ dé fún mi. Olúwa gbé ìrànlọ́wọ́ dé fún mi. Ẹ pe orúkọ Jésù. Ìrànlọ́wọ́ Ọlọ́run dé fún ayé mi. Ó yá, dìde, dìde, Olúwa dìde. Pe orúkọ Jésù sẹ́. Ó yá, dìde fún ayé mi. Ah, makaili sainda pekoli mashandia loprendo shikelebo. Pe orúkọ Jésù níbi tẹ́ ẹ wà ní. Ẹ sọ fún Ọlọ́run, dé fún ìrànlọ́wọ́ mi ní oṣù tí mo fẹ́ wọ̀ yìí, ní oṣù tí mo fẹ́ là kọjá yìí o. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. Olúwa Ọlọ́run alààyè, gbé ìrànlọ́wọ́ dìde fún mi ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Jésù. Mo fẹ́ kó o sọ fún Ọlọ́run. Olúwa, mú ìbànújẹ́ àìrọ́kọ kúrò nínú ayé mi. Ẹ o, mo fẹ́ kó tó wá sọ́dàdúà. Olúwa, mú ìbànújẹ́ àìrọ́kọ kúrò nínú ayé mi. Olúwa, mú ìbànújẹ́ àìríṣẹ́ kúrò nínú ayé mi. Olúwa, mú ìbànújẹ́ àrógolò kúrò nínú ayé mi. Olúwa, mú ìbànújẹ́ ìtìjú kúrò lórí iṣẹ́ mi. Fẹ́ kó o sọ́dàdúà. Fẹ́ ká pe Jésù pé Olúwa, mú ìbànújẹ́ àìláṣeyọrí ohun rere kúrò nínú ayé mi. Èmi ò mọ tó wá tó jẹ́ tó ń jẹ́ kó ń sunkún, tó sì jẹ́ kó ń banújẹ́. Mo fẹ́ kó o sọ fún Ọlọ́run. Olúwa, mú ìbànújẹ́ àìláṣeyọrí kúrò nínú ayé mi o. Ó tó nǹkan tó ń ba ìyànú jẹ́. Olúwa, mú ìbànújẹ́ àìrógolò kúrò nínú ayé mi. Olúwa, mú ìbànújẹ́ àìrí àlàáfíà mú kúrò nínú ayé mi. Olúwa, mú ìbànújẹ́ àìláṣeyọrí ohun rere mú kúrò nínú ayé mi. Bẹ́ẹ̀ kó sọ́dàdúà. Mú ìbànújẹ́ ayé mi kúrò. Mú ìbànújẹ́ ayé mi kúrò ní orúkọ Jésù. Mú ohun tó ń bọ̀ lọ́kàn jẹ́ yẹn. Ah, ká ní mo ríṣẹ́ ni, ká ní mo lọ́kọ ni, ká ní mo níwèé ìgbélú yẹn ni. Ah, gbogbo tó ń bọ̀ ọ̀nà jẹ́, Olúwa mú kúrò lónìí. Yanjú ọ̀rọ̀ mi. Olúwa, mú ìbànújẹ́ ayé mi kúrò. Tell the Lord to take away your sorrow. Ẹni máa Ísírẹ́lì, ìwọ tó pọ̀ ní pàtàgbára, mú ìbànújẹ́ ayé mi kúrò. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa Ọlọ́run alààyè, mú ìbànújẹ́ ayé mi kúrò. Can we pray? Ẹ já gbàdúà. Ẹ sọ fún Ọlọ́run. Pe orúkọ Jésù dáadáa sẹ́. Olúwa, mú ìbànújẹ́ ayé mi kúrò. Olúwa, mú ìbànújẹ́ ayé mi kúrò. Olúwa, mú ìbànújẹ́ ayé mi kúrò. Olúwa, mú òṣì ayé mi kúrò. Olúwa, mú ìbànújẹ́ ayé mi kúrò. Ẹ já gbàládùá. Ẹ já gbàládùá. Ẹ já gbàládùá. Pe orúkọ Jésù sẹ́. Ẹ já gbàládùá. Pe orúkọ Jésù sẹ́. Olúwa, mú ìbànújẹ́ ayé mi kúrò.
Olúwa, mú ẹ̀gàn ayé mi kúrò. Ó yá, ó yá, ó yá, ń bolo wà? Orúkọ Jésù. Olúwa, mú òṣì ayé mi kúrò. Olúwa, mú ìtìjú ayé mi kúrò. Ẹ sọ́ dàdúà. Olúwa, mú òṣì ayé mi kúrò. Olúwa, mú ẹ̀gàn ayé mi kúrò. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run alààyè pé kó mú òṣì ayé rẹ, kó mú ẹ̀gàn ayé rẹ, kó mú kúrò. Olúwa, mú kúrò. Olúwa, mú kúrò. Mú òṣì àtẹ̀gàn ayé mi kúrò. Ó dọ̀ kó mú ìbànújẹ́ yẹn kúrò nú ayé rẹ ni o. Ó dọ̀ kó mú òṣì yẹn kúrò nú ayé wa. Olúwa, mú òṣì ayé mi kúrò. Olúwa, mú ìbànújẹ́ ayé mi kúrò. Ẹ sọ́ dàdúà. Olúwa, mú ẹ̀gún ayé mi kúrò. Ẹ̀gàn yẹn lórí ọmọ o, ẹ̀gàn yẹn lórí iṣẹ́ o. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú kúrò. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú kúrò. Ẹ sọ fún Jésù. Olúwa, mú ìbànújẹ́ ayé mi kúrò. Ẹ bá sọ dàdúà, o bá gbà á. Sọ fún Ọlọ́run ohun tó ń bọ̀ ọ́nú jẹ́ yẹn, ohun tí ọ̀tá ní pé kó máa bẹ́ ẹgbẹ́ yẹn, ohun tó ọ̀tá ní pé kó máa bọ́ ọ rìnrìn àjò, ohun tó ní pé kó wà lórí ayé ọmọ yẹn o, èyí tó wà múnú ìwọ dùn, èyí tó jẹ́ kí ayọ̀ rẹ kó take away my sorrow. Somebody cry before the Lord. Mú ẹ̀gàn mi kúrò, mú ìbànújẹ́ mi kúrò. Can you pray that prayer? Sọ́dà dùà. Olúwa, mú òṣì ayé mi kúrò. Olúwa, mú ìtìjú ayé mi kúrò. Ó yá, ń bolẹ̀ wá ní orúkọ Jésù. Take it away, oh God, my disappointment, my failure, my stagnancy. Kò gbúdọ̀ tún bẹ́ẹ̀ rìnrìn àjò mọ́. Ó dá kí Ọlọ́run kó yà ọ́ nípa pẹ̀lú rẹ̀ lónìí. Let God of heaven separate you from that power, that power that torment your life. Agbára tí ń ba ayé rẹ̀ jàkadì yẹn, agbára tí ò fẹ́ fàyè gba ohun rere inú ayé ẹ. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú ìbànújẹ́ ayé mi kúrò. Ẹ mú òṣì ayé mi kúrò. Somebody prayed. Ẹ sọ́ dàdúà. Ẹ sọ́ di àdúà. Ẹ sọ́ di àdúà. Pray before the Lord. Sọ́ dàdúà níwájú Olúwa pé kí Ọlọ́run Ísírẹ́lì, ọba tó dá òun ayé, kó yà ọ́ nípa pẹ̀lú òṣì yẹn o. Ìkàpàyà pàtẹ lè kórè máa kó parusata. Pé kí Ọlọ́run kó yà ọ́ nípa. Let God separate you from that failure, from that disappointment of life that you have been experiencing in your life, from that failure that have been passing through your life. Ètò ń rin ayé ẹ kọjá yẹn o, ètò ń rin iṣẹ́ yín kọjá. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, àkókò ti tó. Ẹ yà mí nípa lónìí. Ẹ mú òṣì ayé mi kúrò. Ẹ mú òṣì ayé mi kúrò. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ mú ẹ̀gàn ayé mi kúrò. Somebody prayed. Ah, makaili masaida kò tó lè mi sẹ́ǹtẹ̀lẹ́bọ̀. Orúkọ Jésù. Ẹ mú òṣì ayé mi kúrò. Ẹ mú òṣì ayé mi kúrò. Ẹ pe orúkọ Jésù. Ẹ mú òṣì ayé mi kúrò. Somebody prayed. Ẹ sọ dàdúà pé kí Ọlọ́run kó mú òṣì yẹn kúrò, pé kí Ọlọ́run kó mú òṣì yẹn kúrò, pé kí Ọlọ́run kó mú ẹ̀gàn yẹn kúrò, kó mú ìbànújẹ́ yẹn kúrò nínú ayé wa lónìí o. Ẹ̀gàn yẹn lórí ilé rẹ, ẹ̀gàn yẹn nínú ayé ọmọ yẹn o. Gbogbo agbára tí ń gàn ọ́, gbogbo agbára tí ń gan iṣẹ́ rẹ, ní orúkọ Jésù, ẹ mú ẹ̀gàn ayé mi kúrò. Orúkọ Jésù sẹ́. Àkókò ti tó, Olúwa. Àkókò ti tó, Olúwa. Àkókò ti tó, Olúwa. Ẹ mú ẹ̀gàn ayé mi kúrò. Ẹ mú òṣì ayé mi kúrò. Ẹ mú ìbànújẹ́ ayé mi kúrò ní orúkọ Jésù. Ẹ sọ́ dàdúà pé kí Ọlọ́run kó mú kúrò, pé kí Ọlọ́run kó mú òṣì yẹn kúrò, òṣì yẹn kúrò nú ayé rẹ, ẹ̀gàn yẹn kúrò nú ayé ọmọ rẹ ní orúkọ Jésù. Ìbànújẹ́ yẹn kúrò nú iṣẹ́ rẹ ní orúkọ ẹ gbàdúà. Ọlọ́run, mú kúrò nú ayé mi lónìí. Ọlọ́run, mú kúrò lórí iṣẹ́ mi lónìí. Ọlọ́run, mú kúrò nú ayé ọmọ mi lónìí. Gbogbo agbára tí ń bà mí nú jẹ́, that thing that is making you to have the sleepless night, gbogbo agbára tó fẹ́ káyọ̀ mi kún, ẹ pé orúkọ Jésù. Olúwa, mú kúrò. Olúwa, mú kúrò. Olúwa, mú kúrò. Pé orúkọ Jésù. Sọ fún Ọlọ́run alààyè. Ẹ sọ fún Jésù. Olúwa, mú kúrò. Ẹ̀mí má mú kúrò nú ayé mi. Ẹ má mú kúrò nú ayé mi. Ẹ gbàládùá. Ẹ má mú kúrò lórí iṣẹ́ mi. Ẹ má mú kúrò nú ilé mi. Ẹ má mú kúrò nú ọ̀nà mi. Ẹ pé orúkọ Jésù pé kí Olúwa Ọlọ́run alààyè kó mú kúrò nú ayé wa, kó mú kúrò lórí iṣẹ́ rẹ, kó mú kúrò nú ìrìn àjò rẹ, kó mú kúrò nú ọ̀nà rẹ gbogbo. Ẹ pé orúkọ Jésù. Olúwa, mú kúrò nú ilé mi o. Olúwa, mú kúrò nú ayé ọmọ mi. Olúwa, mú kúrò lórí iṣẹ́ mi. Olúwa, mú kúrò nú ilé mi. Gbogbo ohun tó ń bà mí nú jẹ́, gbogbo ohun tó jẹ́ ayọ̀ mi kún, gbogbo ohun tó jẹ́ kí n láyọ̀ ohun rere ní orúkọ Jésù, gbogbo ohun tó jẹ́ kí n lé àṣeyọrí ohun rere yẹn ní orúkọ Jésù, gbogbo tí ń gbáre sọnù mọ́ mi lọ́wọ́, gbogbo tó ń jẹ́ ayọ̀ mi gbé, ẹ pé orúkọ Jésù. Ọ̀run, mú kúrò nú ayé mi. Ọ̀run, mú kúrò lórí iṣẹ́ mi. Ẹ sọ́dàdúà pé kí Ọlọ́run ọ̀run kó mú kúrò. Agbára jíǹde kó mú kúrò. Agbára jíǹde kó mú kúrò.
Agbára àjíǹde kó mú kúrò. Agbára àjíǹde kó mú kúrò. Agbára àjíǹde kó mú kúrò. Agbára àjíǹde kó mú kúrò. Agbára àjíǹde kó mú kúrò. Agbára àjíǹde kó mú kúrò. Ẹ gbàládùá. Agbára àjíǹde kó mú kúrò. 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 Kó mú ìbànújẹ́ ayé wa kúrò. Kó mú ẹ̀gàn ayé rẹ kúrò. Kó mú ìtìjú ayé rẹ kúrò. Kó mú òṣì ayé rẹ kúrò. Ní orúkọ Jésù. Agbára àjíǹde mú kúrò nínú ayé mi lónìí. Lórí iṣẹ́ mi lónìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Gbogbo ọwọ́ ibi lórí ayé mi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá nísinsìnyí. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ọwọ́ ibi nínú ayé mi, ẹ pòórá nísinsìnyí. Bẹ́ẹ̀ kẹ́ pe orúkọ Jésù dáadáa níbi tẹ́ wà. Gbogbo ọwọ́ ibi nínú ayé mi, every evil hand in my life, disappear in Jesus' name. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù. Gbogbo ọwọ́ ibi nínú ayé mi, ẹ pòórá in the name of Jesus. Ẹ pòórá gbogbo ọwọ́ ibi nínú ayé mi, pòórá in the name of Jesus. Disappear in Jesus' name. Bẹ́ẹ̀ kẹ́nìkan lanu kó gbàdúrà. Gbogbo ọwọ́ ibi lórí iṣẹ́ mi, ẹ pòórá lórúkọ Jésù. Gbogbo ọwọ́ ibi nínú ayé mi, evil hand in my life, disappear, disappear, disappear. Orúkọ Jésù. Evil hand in my life, disappear. Gbogbo ọwọ́ ibi lórí iṣẹ́ mi, ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ ibi nínú ayé àwọn ọmọ mi, evil hand in my life. Gbogbo ọwọ́ ibi, gbogbo ọwọ́ ibi àwọn ènìyàn ìkà, gbogbo ọwọ́ ibi àwọn ènìyàn ẹ̀jẹ̀ nínú ayé mi, disappear. Ó yẹ sọ́dàdúrà o. Orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ọwọ́ ibi nínú ayé mi, ó yá, disappear. Ẹ sọ fún Ọlọ́run. Every evil hand in my life, disappear. Evil hand in my life, disappear. Evil hand in my life, disappear. Evil hand in my home, disappear. Evil hand in life of my children, disappear. Evil hand in my marriage, disappear. Gbogbo ọwọ́ ibi lórí ilé mi, gbogbo ọwọ́ ibi lórí iṣẹ́ mi, gbogbo ọwọ́ ibi nínú ayé àwọn ọmọ mi, gbogbo ọwọ́ ibi nínú ìrìn àjò mi sẹ́. Can you pray that prayer? Kéèkì gbogbo ọwọ́ ibi o kó disappear ní orúkọ Jésù nínú ayé ọmọ gbogbo. Gbogbo ọwọ́ ibi, can you pray? Ẹnìkan lánàá gbàdúrà. Gbogbo ọwọ́ ibi yẹn kó dasán o. Gbogbo ọwọ́ ibi yẹn ní ìrìn àjò mi, ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ ibi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá, ẹ pòórá. Gbogbo ọwọ́ ibi nínú ayé mi, ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ ibi, disappear, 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 disappear. Ó yá, ó yá, ó yá, ó yá, disappear. Gbogbo ọwọ́ ibi nínú iṣẹ́ mi, gbogbo ọwọ́ ibi nínú ayé ọmọ mi, gbogbo ọwọ́ ibi lórí ilé mi, gbogbo ọwọ́ ibi. Ah, ẹ pe orúkọ Jésù. Gbogbo ọwọ́ ibi yẹn o, gbogbo ọwọ́ ibi nínú ilé mi sẹ́, láti sísìn lọ, disappear. Pe orúkọ Jésù. Gbogbo ọwọ́ ibi lórí ìrìn àjò mi, ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run. Gbogbo ọwọ́ ibi yẹn, gbogbo ọwọ́ ibi nínú ayé mi lónìí o, disappear. Can you pray? Ẹnìkan lanu gbàdúrà. Pe orúkọ Jésù kí gbogbo ọwọ́ ibi kó parẹ́. Gbogbo ọwọ́ ibi pòórá. Gbogbo ọwọ́ ibi pòórá lórí ayé mi. Gbogbo ọwọ́ ibi èyí tí ò jẹ́ kí n ní ìrìn àjò fún ìyanu, that I don't want to allow you to experience your miracle. Gbogbo ọwọ́ ibi fún ìrìn àjò ayé mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lọ́wọ́lọ́wọ́. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lọ́wọ́lọ́wọ́. Hear the voice of the Lord. Ẹ pòórá nínú ayé àwọn ọmọ mi. That evil hand lórí iṣẹ́ mi, gbogbo ọwọ́ ibi yẹn o, ẹ pò orúkọ Jésù. Gbogbo ọwọ́ ibi yẹn kó pòórá. Gbogbo ọwọ́ ibi fáyé mi, ní orúkọ Jésù, kó pòórá. Can you pray that prayer? Ẹnìkan lánàá gbàdúrà. Pò orúkọ Jésù dáadáa. Gbogbo ọwọ́ ibi fún ayé mi, pòórá. Gbogbo ọwọ́ ibi lórí iṣẹ́ mi, pòórá. Gbogbo ọwọ́ ibi fún ìrìn àjò mi, pòórá. Ẹ gbàládùá. Pò orúkọ Jésù sẹ́. Gbogbo ọwọ́ ibi fáyé mi, kí Olúwa kó pòórá, kó Olúwa kó tì í dànù. Gbogbo ọwọ́ ìkà àwọn ènìyàn fún ayé wa lónìí, ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ ẹkún yẹn, gbogbo ọwọ́ ìbànújẹ́ yẹn, gbogbo ọwọ́ àṣetì yẹn fún ayé wa, Olúwa jọ̀ọ́ kúrò ńbẹ̀. Gbogbo ọwọ́ ibi, gbogbo ọwọ́ ìkà ènìyàn, jọ̀ọ́ kúrò, kó kúrò ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ ibi ní orúkọ èyí tí máa ń daṣẹ́rú, gbogbo ọwọ́ ibi, that hand èyí tí máa ń mú ayé ẹni jákulẹ̀. Can somebody pray? Ẹnìkan máa gbàdúrà. Orúkọ Jésù. Gbogbo ọwọ́ ibi yẹn, that evil hand in your life, èyí tí máa ń yọjú, èyí tí máa ń ba ire jẹ́ mọ́ ọ lọ́wọ́, ó yá, ó yá, ó yá. Èyí tí máa ń jíire gbé yẹn o, gbogbo ọwọ́ ibi èyí.
Èyí tó jẹ́ kán fi re fún ọ. Gbogbo ọwọ́ ibi nínú ayé mi, ní orúkọ Jésù, kó pòórá. Somebody prayed. Gbogbo ọwọ́ ibi nínú ayé mi, ó yá pòórá. Gbogbo ọwọ́ ibi lórí iṣẹ́ mi, pòórá, pòórá, pòórá. Àmọ́ Ọlọ́run lanu gbàdúà. Gbogbo ọwọ́ ibi yẹn, gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ bànújẹ́ dé wọ̀ mí o. Number 6 minutes, I share the grace. Bàbá, sọ bànújẹ́ dé wọ̀ mí. Bàbá, sọ bànújẹ́ dé wọ̀ mí. Bàbá, sókè ṣòro mi di pẹ̀tẹ́lẹ̀ o. Bínú mi bá dùn, màráyé láti sìn ọ́. Sọ bànújẹ́ dé wọ̀ mí o. Bá óyá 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 o. Sọ bànújẹ́ dé wọ̀ mí o. Bá óyá gbàdúrà. Sọ bànújẹ́ dé wọ̀ mí o. Bàbá, sókè ṣòro mi di pẹ̀tẹ́lẹ̀ o. Bínú mi bá dùn, màráyé láti sìn ọ́. Sọ bànújẹ́ dé wọ̀ mí o. Bàbá, ìbànújẹ́ lórí ọmọ, kọ́lọ́run kó sọ ọ́ dèwọ̀ nínú ayé rẹ ni, lórí iṣẹ́ rẹ o. Ó yá, ó yá, ó yá, kó déwọ̀ sẹ́ lórí ayé rẹ o. Ìbànújẹ́ kó déwọ̀ ní gbogbo ọ̀nà ni. Sọ́bànújẹ́ déwọ̀ mi o, bàbá. Sọ́bànújẹ́ déwọ̀ mi o, bàbá. Sókè ṣòro mi dìpẹ́ tẹ́lẹ̀ o. Bínú mi bá dùn, aráyé láti sìn ọ́. Sọ́bànújẹ́ déwọ̀ mi o. Ó yá, ó yá, gbàdúrà sẹ́. Sọ́bànújẹ́ déwọ̀ mi o, bàbá, lórí iṣẹ́. Sọ́bànújẹ́ déwọ̀ mi o, lórí ọmọ gbogbo. Sókè ṣòro mi dìpẹ́ tẹ́lẹ̀ o. Bínú mi bá dùn, aráyé láti sìn ọ́. Sọ́bànújẹ́ déwọ̀ mi o, bàbá. Ó nà kó déwọ̀ nínú àdúrà yìí. Kíni àmà ó ní àmà kó bẹ̀rù sàtáyàmà. Ó nà kó déwọ̀ lórí iṣẹ́ rẹ ni mò ń wí. Ó nà kó déwọ̀ nínú ayé ọmọ rẹ gbogbo. Ìbànújẹ́ ó pọ̀ ó kéré, kó déwọ̀. Kí ayọ̀ Ọlọ́run kó kúnnú ayé rẹ ni mò ń sọ sẹ́. Ọlọ́run kó ṣàánú ayé rẹ ní gbogbo ọ̀nà lórí iṣẹ́ rẹ ni. Sọ́bànújẹ́ déwọ̀ mi o, bàbá. Sọ́bànújẹ́ déwọ̀ wá o, bàbá. Sókè ṣòro wà ní pẹ̀tẹ́lẹ̀ o. Bínú wa bá dùn, aráyé láti sìn ọ́. Sọ́bànújẹ́ déwọ̀ mi o. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúrà. Sọ́bànújẹ́ déwọ̀ mi o. Kò gbúdọ̀ ṣẹlẹ̀ nínú ilé rẹ. Sọ́bànújẹ́ déwọ̀ mi o, bàbá. Kò gbúdọ̀ sunkúnú ayọ̀. Sókè ṣòro mi ní pẹ̀tẹ́lẹ̀ o. Bínú mi bá dùn, aráyé láti sìn ọ́. Sọ́bànújẹ́ déwọ̀ mi o, bàbá. Ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ó dandan sẹ́. Ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ rẹ̀. Ìyanu ò tó ìyanu ló ń gbé pamọ́. Tí àwọn ìyanu kan bá ju ìyanu lọ, kò ṣeé gbé pamọ́ ló ń pè o. President Tinubu, tó bá tiẹ̀ ní ogun ìdílé, ìyá kan, bàbá kan tí ń ṣe inú ìdílé, kò ṣé ó lè sá mọ́ ni? Kò lè sá mọ́. Ìyanu ju ìyanu lọ. Mo lè fẹ́ sá sí governor of a state kan ana mi fẹ́ káwọn family bàbá mi rí mi. Àwọn ọ̀gá láwọn máa yíra. Ìyanu ju ìyanu lọ ni. Ìró ayọ̀ lórúkọ Jésù, Gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Óyá óyá, ìró ayọ̀, sọ bẹ́ẹ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Gbogbo tó ti ń dóde kó ṣẹlẹ̀ fún ayọ̀ sẹ́. Ẹgbọ́ ọ̀rọ̀ Olúwa, yóò ṣẹlẹ̀ nínú ayé ọmọ rẹ ní. Ìró ayọ̀ lórúkọ Jésù, ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀, gbogbo ayé yóò gbọ́ lórí. Óyá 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 óyá, láìpẹ́. Ìró ayọ̀ áì lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí ayé tí dúró dé Olódùmarè. Ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí ayé àmàkàdìàmà. Ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí. Gbogbo ayé yóò gbọ́ lórí orí ọmọ rẹ ni mo wí. Gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ yéèrè àmàkàtà yìí, gbogbo ayé yóò gbọ́ nínú ilé rẹ. Óyá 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 óyá, gbogbo ayé yóò gbọ́ lórí. Ìró ayọ̀ ńlá tí gbogbo èèyàn ó yọ̀ bẹ̀yìn Ọlọ́run lógo. Ìró ayọ̀ tí gbogbo èèyàn yóò fọpẹ́ fún Ọlọ́run yìí mò ń wí. Ìró ayọ̀ ìyanu rẹ tí ó ṣẹlẹ̀ tí gbogbo ayé ó bọ̀ dúpẹ́. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé rẹ. Óyá óyá, ìró ayọ̀ lórúkọ Olúwa, lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Ẹnìkan ẹ gbọ́, ìyanu rẹ yóò ṣẹlẹ̀, àdúrà rẹ yóò gbà, ayé yóò gbọ́ yin Ọlọ́run o. Ọ̀rọ̀ Ọlọ́run yóò wá sí ìmúṣẹ nínú ayé rẹ. Ẹ o, ó dàbẹ́ pé ó pẹ́, ó ń pé, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run yóò wá sí ìmúṣẹ lórí ayé rẹ tí gbogbo èèyàn yóò sì bẹ́ẹ̀ dúpẹ́. Ìgbà tó máa fi wo àkókò báyìí lọ́dún tó ń bọ̀, kó tó di August, wà á rẹ́rìn. Kó tó, ah, pastor máa dẹ̀ pẹ́jù ẹja, yóò ṣẹlẹ̀ before that time. Ẹ ò yóò ṣẹlẹ̀. Ṣé pé tó bá wò ó ní àkókò báyìí, tó bá wò ó lẹ̀, ò ní síbi tó wà ní àkókò báyìí, ó lè kọjọ́ ilẹ̀, ó lè kọjọ́ ìní sílẹ̀, ó ní wà ní ìbànújẹ́, bẹ́ẹ̀ ló sì ní wà ní àrùn. Ṣùgbọ́n ní ipò tó wà yẹn tí ó nú ẹ̀ ò dùn tó ń tó, ṣùgbọ́n tó máa wo àkókò báyìí ní àkókò báyìí nípa agbára Olúwa àti ọ̀rọ̀ rẹ̀, ẹ ò wá rí pé ó ti kú òun bẹ́ẹ̀. Àbí God has changed your level. Olúwa ti ṣe ohun tuntun fún ọ. Mò ń pẹ́, mò ń sọ̀rọ̀ fún ọ ní o. Kọjú ònílẹ̀ fún ara rẹ. Pípa tó wá máa wò ó, pa jẹ́ kí n tiẹ̀ lọ wò ó. Níbo ni mo wà ní àkókò báyìí? Kó wá wò gbà tó wà báyìí, wà rí pé Olúwa ti fọwọ́ jáde. Olúwa sì ti ṣìyanu ayé rẹ. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ lórí rẹ lónìí. Ayé ẹ kó gbà. Ayé ẹ kó gbà. Ayé ẹ kó gbà. Olúwa kó ṣàánú fún ọ̀rọ̀ ayé rẹ lónìí láti sísìn lọ. Thank you, my Father. As you are going to enter this month, ilẹ̀kùn ńlá kó ṣí níwájú rẹ. Gbogbo ilẹ̀kùn táyé ti tì mọ́ lára. As you about to enter next month, yìí kò bá yí ṣàtàyàbà, ilẹ̀kùn yẹn kó ṣí. Ilẹ̀kùn yanu yẹn kó ṣí. Gbà mí a máa rò pé, ah, báwo ni kí ni iṣẹ́ wa fẹ́ ṣẹlẹ̀? Ó máa ṣẹlẹ̀ ní Samaria. Ṣé pé wọ́n rò ó lóòótọ́, ó wà àyíká, ó wà àyídà. It seems that things is not working. Ah, ṣùgbọ́n gbà tí ẹni tó ní agbára dé, ó gbà tí ẹni tó dá, ẹni tó fọhùn dé, tó dé pé ní ìwò yìí, ah ah, ó mú ṣẹ. Ọ̀rọ̀ Ọlọ́run yóò wá sí ìmúṣẹ inú ayé ẹ. Ọ̀rọ̀ Ọlọ́run yóò wá sí ìmúṣẹ ní ọ̀nà rẹ. Ọ̀rọ̀ Ọlọ́run yóò wá sí ìmúṣẹ lórí iṣẹ́ rẹ. Ojú ò ní tì ọ́ lórí ọkọ, ò ní sọkọnù. Ṣàmì rárá, ò ní sọkọnù. Kọ́dún yìí tó parí, ò ní sọkọnù. Wọ́n ní mo tún sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí o nípa agbára Ọlọ́run alààyè. Mo ní bí ọ̀tá rò ó tí ètò gbèrò rẹ̀ kò ní ṣẹ lórí rẹ̀. Ò ní sọkọnù. Ó kú péréte. Ó kú ètò kù náà ọdún yẹn pé àmọ́ màá ṣe kú má mọ̀tì máa yẹn wà ẹ́ di ọkùnrin yẹn ó lágbára ó sì sá. Mo ní ò ní sọkọnù. Orí ọ̀fẹ́ dájú. Olúwa yí ibi dànù lórí rẹ̀. Ìwọ náà ò ní torí gbé.
Ìwọ náà, orí rẹ ò ní gbà, ò ní sọnà, ọmọ rẹ ò ní sọnà. Olúwa yí wa ká, ààbò rẹ̀ dájú lórí ayé wa, àràánú gbà, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́ àmín, àmín lórúkọ Jésù. Tó bá ní gbogbo ejò kéjò, kó Olúwa kó tẹ̀ pa, ọ̀run kó tẹ̀ pa, àtẹ̀pa ni. Olúwa kó tẹ̀ pa gbogbo tó máa rápálá yẹn, ọ̀run kó tẹ̀ pa lórúkọ Jésù, kó má ṣe yọjú sáyé ẹ mọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Olúwa ti fọ́ lórí, Jésù ti ṣẹ́gun ẹ̀ lórí ayé ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ó yá, ìbẹ̀rù tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àkókò ti lọ. Ìbẹ̀rù tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask God for what you need. Ìbẹ̀rù tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bọ́lọ́run sọ nípa ọ̀rọ̀ ayé rẹ̀. Ohun tí mo fẹ́ rí, Olódùmarè, wọ́n tó lágbára lórí ẹ̀, ṣe fún mi. Bàbá, gbọ́ ohùn àwọn èèyàn yìí ó. Jẹ́ kí àánú dájú, jẹ́ kí oore ọ̀fẹ́ pọ̀ sí. Bẹ́ẹ̀ ni ó rí. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Jẹ́ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú by God's grace láàárọ̀. And also just put in mind, we only have this, today is the last day of the month by God's grace. So, and also, so I mean in August. So I think I told you there's a program, maybe 22. I think it could probably be in 22 if I in Ibadan area. There's a program there that we print out to do there. And also in September 6, 7. Yes, and also October, I think October 6, 7, if you are in Eastern area. And also we are still working on Chicago. Ọlọ́run á gba àwọn Chicago. The Lord Jehovah God will help us and the rest also. The Lord Jehovah God will help us in Jesus' name. Praise God. Oore ọ̀fẹ́ Jésù lọ wá. Agbára àjíǹde kó wọnú omi yẹn lọ. Omi yẹn kó mú ìwòsàn wá o. Ìjáde nínú ọ̀sẹ̀ yìí, ẹ̀ ní jáde sọ́wọ́ ikú. Bẹ́ẹ̀ ni ò sì ní jáde sọ́wọ́ àrùn. Olúwa kó pa àlà àtàbọ̀ rẹ mọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ láti sísìn lọ àti ti láéláé. Gbogbo ohun tó máa rí nínú ọ̀sẹ̀ yìí, kó rírí Ọlọ́run, ire tó ò tí ì rí láyé rí, àánú tó ò tí ì bá pàdé, bá pàdé nínú ọ̀sẹ̀ yìí. Ṣàmín dáadáa. Àánú tó ò tí ì bá pàdé rí, bá pàdé nínú ọ̀sẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni ó rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. God bless you. Olúwa yọ mi ẹ̀sìn gbogbo ẹni tó lọ bẹ́ẹ̀ lọ́rọ́ mọ́ bí o. See you in the morning. God bless you. Bye bye. Thank you for being here. Bye bye.